Prophetess Bola Obala. Hey, make sure you are giving God your thanks and praises. Yeah. Listen up. Come on, man. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò máa wọ̀jọ̀. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò máa wọ̀. Oore tí bàbá ṣe.
Oore tí bàbá ṣe nínú ayé rẹ̀.
Èmi tọ́pẹ́ ọba.
Hallelujah méje ó máa pọ̀.
Oore tí bàbá ṣe.
Oore tí bàbá ṣe nínú ayé rẹ̀. Hallelujah méje ó máa
Ó dáná tèmi tọ́pẹ́ ní oore tó ṣe láyé mi bọ̀ bàbá kò tí ì tó. Tèmi tọ́pẹ́ ọba ńlá, òun ló fi ìfẹ́ lẹ́dùnmarè ọba. Ọlọ́jọ́ ìbí níbikíbi tó bá wà, ó yẹ kó gbé lẹ́dùnmarè ga. Ah, ìyanu tó ṣe láyé mi bọ̀ bàbá kò tí ì tó. Tèmi tọ́pẹ́ ọba ńlá, ìgbà táyé sọ pé tán.
Olúwa gbéra wá dìde. Hallelujah.
Ah, ìgbà táyé sọ pé tán.
Olúwa gbéra wá dìde.
Wọ́n ṣe bó ti tán, wọ́n ṣe bó ti parí. Hey! Iná lójú, iná lẹ́nu.
Àtàwọn owó onídàá rẹ̀.
Ah, iná lójú, iná lẹ́nu.
Àtàwọn owó onídàá rẹ̀.
Ọ̀tá ẹ̀rọ̀gò.
Lọ́dún tó wà yìí.
Tèmi tọ́pẹ́ ọ̀tá ẹ̀rọ̀gò.
Lọ́dún tó wà yìí.
Ah, nítorí pé gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà.
Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà.
Hey!
Tọ́tà lè gbà ó lólúwa
Ọba tí wọ́n kì í ṣe
Tèmi tọ́pẹ́ ọba ńlá.
Ẹni bá burú dáwòrò
Hey!
àbí yìí. Ẹni bá jà ọba lọ pé.
Ọlọ́jọ́ ìbí níbikíbi tó bá wà, ó yẹ kó fi tó gbé lẹ́dùnmarè ọba ga. Ó dáná, ó ní mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó yá náà.
Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ó yá lórí ọmọ,
Mo rí àánú gbà.
lórí aya.
Mo rí àánú gbà.
Ẹ bá mi tọ́jú tèmi tọ́pẹ́ Gilbert ọba ńlá Símọ́nì máa dá kọjọkọjọ Màsúdà ọlọ́jọ́ ìbí ọkọ Prophetess Bọ́lá ọba ńlá. Hey! Ọba Concept Ventures, àwọn ti real estate and luxury car sales, importer and exporter, ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá, bàbá Tóní, bàbá Sarah, bàbá Olúwa ti ṣe, ọkọ Prophetess Bọ́lá, hey, ọba ńlá, ọba ńlá, bàbá Angel Olúwa, madakọjọkọjọ, ọlọ́jọ́ ìbí, ọba ńlá.
Ọba ọba ńlá, ọba ńlá, ọba ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá.
Yes. Bọ́lá ló sọ̀rọ̀ kan sí mi létí pé Bọ́lá aya rere, ìyàwó tèmi tọ́pẹ́ ọba ńlá, òun ló ní kí n sọ wípé ah, nígbà mo yọ̀ sí ẹ lára.
Abiyamọ ọ̀run.
Ó ní nígbà mo yọ̀ sí ẹ lára. Hey!
Abiyamọ ọ̀run. Bàbá mi, olùtọ́jú mi, ìwọ ló jẹ́ wáyé.
Nígbà mo ra kòrò délé olódì.
Bàbá ṣọ́ mi,
Nígbà mo ra kòrò délé ọ̀tá mi.
bàbá ṣọ́ mi,
Ni mo ṣe ń dúpẹ́.
bàbá ò ṣe o,
Ni mo ṣe ń yìnyín sẹ́sẹ́.
bàbá ò ṣe o.
Ó yá kíní kíní máa fi yín o.
Kíni máa fi yín?
Pèrègede. Pèrègede mo yọ mọ́ pèrègede. Jésù lálágbàwí ó pèrègede. Tèmi Tọ́pẹ́ ó máa yẹ ẹ dára pèrègede. Ó yá sọ bẹ́ẹ̀.
Pèrègede mo yọ mọ́
Pèrègede mo yọ mọ́.
Pèrègede mo yọ mọ́ pèrègede.
Jésù lálágbàwí o.
Jésù lálábàámi ò pèrègede.
Lọ́lọ́lọ́lọ́lọ́.
Ó máa yé mi dára.
Tèmi Tọ́pẹ́ ló tún sọ wípé ah bàbá mi máa gbọ́ o, Èdùmàrè aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Bàbá mi máa gbọ́ o.
Kò ṣe pa.
Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Elédùmarè máa gbọ́ mi o. Aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Bàbá mi máa gbọ́ o. Aráyé máa fọwọ́ pa.
Ó dáná Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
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 Èmi Tọ́pẹ́ ọba ńlá. Ayé ò bá mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé.
Ayé ò bá mọ́, ó fọ̀run ṣe ibùgbé.
Ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé.
Ayé ò bá mọ́, ó fọ̀run ṣe ibùgbé.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ó yá tó bá rí bẹ́ẹ̀, èmi dẹ̀ ti rojú rere gbà. Tèmi Tọ́pẹ́, Èdùmàrè ti ṣẹ́gun fún mi.
Àdúrà tí mo gbà,
Ọba ńlá.
bàbá tí mo wọlé àṣẹ o. Mo sì mọ̀ wípé máa rẹ̀ sí ayọ̀. Tèwe tàgbà ẹ wá bá mi.
Igi sún mọ́gi. Lọ́bọ̀ ṣe ń yọ̀. Ọ̀bọ ò ní skills rárá. Tèmi Tọ́pẹ́, ọ̀bọ ò ní skills rárá. Èmi súnmọ́. Èmi súnmọ́. Èmi ò lẹ́lòmíràn rárá. Ọba ńlá.
Èmi ò lẹ́lòmíràn rárá.
Màsúdà Tímọ́nì, tàlẹ́ni tó wà lẹ́yìn yẹn tí yóò fi ń ṣakọ ọkọ Bọ́lá.
Ọlọ́run ló wà lẹ́yìn mi tí mo fi ń ṣakọ.
Ọlọ́run ọba kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan. Ó yá Jésù.
Tàlẹ́ni tó wà lẹ́yìn yẹn tí yóò fi ń ṣakọ.
Ọlọ́run ló wà lẹ́yìn ẹ tí mo fi ń ṣakọ.
Nítorí pé
Òun ló bá ẹ ṣe tí o fi ń ṣakọ. Òun ló ṣe é yọrí tí o fi ń ṣakọ.
Tèmi Tọ́pẹ́ ọba ńlá.
Ọlọ́run ló wà lẹ́yìn ẹ tí o fi ń ṣakọ.
Ó yá ara mi yẹ yóò pẹ́ o.
Ọlọ́run tó ga jùlọ,
Ìwọ ni máa máa sìn títí láé. Ara mi yẹ yóò pẹ́ o.
Ọlọ́run tó ga jùlọ, ìwọ ni máa máa sìn títí.
Ó yá àmọ́ pẹ́ wá àmúyìn wá Olúwa.
Ọpẹ́, ọpẹ́ sà.
Àmọ́ pẹ́ wá àmúyìn wá Olúwa.
Ọpẹ́,
Lórí tèmi Tọ́pẹ́ ọba ńlá.
ọpẹ́ sà.
Àmọ́ pẹ́ wá àmúyìn wá Olúwa.
Ọpẹ́, ọpẹ́ sà.
Ó yá gbọ́pẹ́ wá gbàyìn wá, gbọ́pẹ́ wá gbàyìn wá.
Mi ẹ ṣeun o. Tèmi Tọ́pẹ́ ọba ńlá ọlọ́jọ́ ìbí. Ìgbà ọdún ọdún kan ni. Òkè lókè ló máa lọ. Èrò ọ̀tá ò ní ṣe mọ́ lórí. Tèmi Tọ́pẹ́ ọba ńlá. Ọkọ rere, ọkọ dáadáa. Bàbá ti ṣe bàbá tó dì. Bàbá ń jẹ́ lolúwa. Ó ní dúró mi ẹ ṣeun o. Àdúró ti ní lọ́jọ́ ògùn lé o. Nígbà tẹ̀bí sá lọ, ìwọ ló dúró. Ìgbà tọ̀rẹ́ lọ, òun ló dúró. Ó dúró pọ́npọ́n o, òkè ńlá tí ò ṣe é yẹ. Ó ní dúró mi ẹ̀ ṣeun o. Bó jẹ́ nìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó jẹ́ nìyàn ló dúró ni a ti sá lọ. Ó ní dúró mi ẹ̀ ṣeun. Tó bá rí bẹ́ẹ̀,
Onídúró mi ẹ ṣé o.
Ẹ ṣé.
Onídúró mi ẹ ṣé o. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Wọ́n ti máa sọ̀rọ̀.
Onídúró mi ẹ ṣé o.
Ó yá, má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Wípé Olúwa pọ́n mi lé. Wípé Olúwa ń gbé mi ga. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ó yá, Tèmi Tọ́pẹ́ ọba ńlá máa gbọ́. Wọ́n ṣèbó ti tán. Wọ́n ṣèbó ti parí. Ọ̀nà tó lúwa gbé gbà. Ó tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò. Ẹ wò ó, ẹ tún wò.
Ọlá ò tán, ọlá kù sẹ́yìn jaburata.
Ọlá ò tán, ọlá kù sẹ́yìn.
Jaburata. Ọlá ò tán, ọlá kù sẹ́yìn jaburata.
Ó dáná, àwa má rí bí
Lọ́ba wa Elédùmarè.
Tèmi Tọ́pẹ́ ọba ńlá tó dáàbò bò mí.
Táyà tọmọ tẹbí tará. Tó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Òun yọ fàǹdà fàǹdà lójú àgbẹ̀. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yọ lójú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí lásán. Ìfẹ́ sí gbogbo.
Tèmi Tọ́pẹ́ ọba ńlá máa fi jó ní ọba o.
Máa fi jó yin ọba ògo.
Máa fi jó ní ọba.
Máa fi jó yin ọba ògo.
Ó dáná, máa fàtẹ́wọ́ ní Elédùmarè.
Ọba mímọ́.
Tèmi Tọ́pẹ́ ọba ńlá sọ pé
The merciful God.
Tèmi Tọ́pẹ́ máa gbọ́. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀.
Mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo wo bí tí mo dé.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀.
Mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti
Yí biribiri kan ẹ o. Ó yí biribiri kan ẹ o.
Àánú Olúwa yìí kàn mí.
Bọ́lá ọba ńlá ló sọ bẹ́ẹ̀.
Ó yí biribiri kan ẹ o.
Aya rere.
Ó yí biribiri kan ẹ o. Ó yí biribiri kan ẹ o.
Àánú Olúwa.
Àánú Olúwa yìí kàn ẹ.
Ó yá Jèhófà rẹ̀.
Ire, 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 ire,
Jèhófà rẹ̀.
ire, ire, ire,
Jèhófà rẹ̀.
ire, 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 ire.
Tèmítọ́pẹ́ ọba ńlá. Jèhófà rẹ̀.
Ire, ire.
You are lifted up.
Above
You are lifted up.
Above other God.
You are lifted up.
Above other God.
You are lifted up.
Above other God.
Jesus, you are lifted up.
Above other God.
You are lifted up.
Above other God.
Jesus, you are lifted up.
Above other God.
You are lifted up.
Above other God.
Wọ́n tún sọ pé Ọlọ́run, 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 ọba yìí. Prophetess Bọ́lá ọba ńlá. Ọlọ́run, Ọlọ́run o. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run o. Ọba iye. Ọlọ́run o. Ọlọ́run tó ní gbogbo ògo. Òun ló ní gbogbo ọlá tí lórí ayé Tèmítọ́pẹ́ ọba ńlá. Give us. Ẹ wólẹ̀ fún. Ẹ wólẹ̀ fún funfun. Ẹ wólẹ̀ fún. Ọba wọn áńgẹ́lì Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ọba iye.
Ọba yìí.
Ẹ wólẹ̀ fún.
Ẹ wólẹ̀ fún.
Tèmítọ́pẹ́ ọba ńlá wólẹ̀ fún Ọlọ́run.
Ẹ wólẹ̀ fún.
Ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún.
Ẹ wólẹ̀ fún.
Kábíyèsí o.
Ọba
Mo dúpẹ́ tèmi o. Tèmítọ́pẹ́ ọba ńlá ló sọ bẹ́ẹ̀. Ó ní mo sọpẹ́ tèmi o. Torí pé
ẹni tó dá sí ló yege, ẹni tó wà láyé yìnyín o, Olúwa ò ṣe é fún mi o, bàbá.
Mélòó la ó kà ó ará mi?
Mélòó la ó kà ó, bàbá?
Mélòó ni wọ́n kà ó ará mi?
Mélòó ni wọ́n kà ó, bàbá?
Hey!
Nínú oore rẹ, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásíni, oore àlàáfíà o. Mélòó ni wọ́n kà ó, bàbá?
Ibi ẹ̀sìn mi dé.
Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Ó yìn ọ́ lógo.
Tèmítọ́pẹ́ ọba ńlá. Ọ̀pọ̀ ẹgbẹ́ ti kú.
Ọ̀pọ̀ ẹgbẹ́ ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fáin bára kiri.
Ah,
Bí mi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mórè.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Hey!
Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹlòmíràn ti kú. Ọ̀pọ̀ ló ti wẹ̀ lọ. Ẹlòmíràn ti rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀ pa. Ọpẹ́ o.
Èmi kò lè ṣàìṣọpẹ́.
Tèmítọ́pẹ́ ọba ńlá.
Èmi kò lè ṣàìṣọpẹ́.
Hey!
Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Hey, hey. Mo yìnyán lógo. Hey! Mo yìnyán lógo nítorí pé
Ibi ẹ̀sìn mi dé.
Mímọ́ mọ́.
Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o.
Lórí ayé Tèmítọ́pẹ́ Gilbert.
Mo yìn ọ́ lógo.
Jesus, we give you praise. We worship you over the life of Mr. Temitope Gilbert Obanla. Long life and prosperity. Happy birthday from your lovely wife, Prophetess Bola Obanla. We love you. God bless you.
Hallelujah.